Nípa funfun pinpin tásìkì funfun ọ gbogbo táyé ń ṣe òrí ṣe mọ́pẹ́ yẹ.
ما دامت خزائني ملآنة.
Lópin ìgbà tí zéèfù tèmi Ọlọ́run tó bá ti wà tó kú kẹ́kẹ́kẹ́.
وخزائني لا تنفد.
Sẹ́ẹ̀fù tèmi Ọlọ́run mi tèmi Ọlọ́run fi nǹkan sí látàǹfẹ̀lù kẹ́tàn.
الله.
Wọ́n ní kí n padà wá nípa oṣù, wọ́n ní kò tí ì sówó ńlẹ̀ táyé ní inú.
وكن قائلا خيرا أو شمت وذر حاجة وما لاق إلا بالمجوس حجاء.
Ìjọ ìjọ ìwé mẹ́tẹ̀ kí odi mélòó tí mo wí.
Ó di méjì.
Wàzárí hajà wàdá hajà.
وكن قائلا خيرا أو شمت ودع حاجة وما لاق إلا بالمجوس حجاء.
Bàbá wa alájọ àgbà Ọlọ́run bá kẹ́ wọn. Wọ́n ní mo wá sáfowó tó ń gbà wọn kó wá fún mi. Mo ní kí ni wọ́n fẹ́ fi ṣe tó bá wọn? Kí ni wọ́n fi ṣe? Àfàbà wúfi. Kí ni wọ́n fẹ́ fi ṣe?
وكن قائلا خيرا أو شمت وذر حاجة وما لاق إلا بالمجوس حجاء.
Alá bisaki wallahi tabulugu ma turidu.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ọwọ́ rẹ̀ ní tẹ̀ kankan.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد وبالتقوى يلين لك الحديد.
Àbá wíwá sí ibi tó ọwọ́ jẹ́ ìsọ jẹ́ ń tú ọlọ́fọ̀.
بتقوى الله تبلغ ما تريد.
Ìbẹ̀rù Ọlọ́run yóò gbé ọ débi tó fẹ́ rí ni.
وبالتقوى يلين لك الحديد.
Ìbẹ̀rù Ọlọ́run yóò sọ irin bẹ́ẹ̀ ti lè tó ní ìbẹ̀rù Ọlọ́run wọ́n di rírọ̀.
الله.
Àbábà wúvi.
أكرمكم الله.
Ó di méjì. Yabna Adam.
لا تخشى من ضيق الرزق.
Mọ̀páyà kékeré tí ìfúnfún pípé dáàsì kí fúnfún.
ما دامت خزائني ملآنة وخزائني لا تنفد.
Sẹ́ẹ̀fù tèmi Ọlọ́run kì í tán.
يا ابن آدم.
Ó dàbí kẹ́pẹ́ náà ẹni náà. Yabna Adama.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد. يا ابن آدم.
Náà.
لا تأنس بغيري وأنا لك.
Ẹgbọ́n lẹ́kẹta látà ní síbi gẹ̀ẹ́rì. Ọ̀gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan sí fàájì mọ́ yàtọ̀ síbi Ọlọ́run.
وأنا لك.
Látà ní kájí mọ́ bá ṣe fàájì mọ́. Mọ́ bẹ́ẹ̀ lómi yàtọ̀ sí mi Ọlọ́run ti fàájì. Wàá nà lákà èmi Ọlọ́run ti wà fún ẹ. Èmi mọ́dọ̀ wáyé.
فإن طلبتني وجدتني.
Bọ́ ọba wá mi ó rí mi, ọ̀ wá mi ni. Ẹ bọ́ ọba wá fóònù mínísítà ó rí. Bọ́ ọwọ́ ti fáwọn gígan ó rí. Ìtàlápùtà ni tọ́ ọba wé mi Ọlọ́run.
وجدتني.
Ó rí mi.
وإن أنست بغيري.
Bọ́ ọba ṣe fàájì pẹ̀lú ẹlòmíì tí yàtọ̀ sí mi Ọlọ́run.
فتك.
Ìbọ̀mọ́ lọ́wọ́.
وفاتك الخير كله.
Bí bá ti bẹ́ẹ̀ mi Ọlọ́run bá ti bọ́mọ lọ́wọ́ gbogbo orí bọ́mọ lọ́wọ́ nù.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ẹ má jẹ́ Ọlọ́run bọ́mọ lọ́wọ́ o.
يا ابن آدم.
Mẹ́ta tí mo wí fún yín. Yabna Adam ẹ̀dáhùn. Wọ́n mọ̀ níbi Adam.
خلقتك لعبادتي.
Èmi Ọlọ́run dán nítorí kọ́ wá sí mi pé sásìkò òun ti tó ẹ jẹ́ lọ kírun.
خلقتك لعبادتي فلا تلعب.
Látàlá mọ̀ṣẹ̀rẹ̀ o kó o sì mí ni mo torí ẹ̀dá o. Látàlá mọ̀ṣẹ̀rẹ̀ o.
وقسمت رزقك.
Ẹ mi ti ń bọ̀ nù. Mo dán nítorí kó o sì mí fala tal'ab.
فلا تلعب.
Mọ̀ṣẹ̀rẹ̀ o ó ṣeré.
وقسمت رزقك.
Mo ti wá pín àsìkí rẹ tó ní.
فلا تتعب.
Má ṣe wàhálà. Ẹ̀gbọ́n ẹlò á ṣe wàhálà púpọ̀. Bẹ́ẹ̀ ni, too much of everything is bad. Fala tata'ab. Má ṣe wàhálà mọ́, wàhálà rẹ pọ̀. Àbá kí ló dé?
وفي أكثر منه فلا تتعب.
Ẹ̀gbọ́n kí ló Má ṣe wàhálà.
فلا تطمع.
Má sì wá kó o ní kọ́pọ̀.
ومن أقل منه فلا تجزع.
Bọ́ bá sì jẹ́ pé o ní díẹ̀, má pààyà pé díẹ̀ ni mo ní, kò tó nǹkan ni.
وإن أنت رضيت بما قسمته لك.
Tó bá wà ní ìtàrùn sí tí mo kún fún ọ pé tó àrà ń jẹ àrà mu. Tó bá ní ìtàrùn síbẹ̀. Tó bá ti ní ìtàrùn sí yìí.
كنت عندي محمودا.
Ọ wà dẹni yìí lọ́dọ̀ mi. Kúńtà ìdí Mahamuda. Ẹni Mahamuda.
محمودا.
Ọ wà dẹni yìí lọ́dọ̀ mi.
وإن لم ترد بما قسمته لك.
Àfa imam. In lam tarda bima qasamtuhu lak. Tó bá wà ní ìtàrùn sí tí mo kún fún ọ.
فوعزتي وجلالي.
Ẹ̀gbọ́n tí gbọ́ládà kò sì lọ́ọ́ mú dání bó ti rí nu bó bá ti ní ìtàlọ́run sí tí mo pín fún ọ.
فوعزتي وجلالي.
Mo fi tí tóbi èmi Ọlọ́run tí mo dá ayé àdọ́run tọ̀run mo fi búra.
لو سلطن عليك الدنيا.
Law sallitanna alayka
عليك الدنيا.
Ìwà di ayé gan, ìdí ayé sí ọ.
تركض فيها ركض الوحوش في البر.
Ọmọ wa sáré nu ayé yẹn rákìdá òhún bilbar bilbar. Bí ìgbà tí ẹranko ń sáré kí inú igbó bẹ́ẹ̀ náà lọ́mọ wa pé ọlọ Kánò, ọlọ Sokoto, ọlọ Yàwírì, ọmọ wa sáré kiri inú ayé o.
ولا ينالك منها إلا ما قد قسمته لك.
Ó sì yín ní kọjá tí mo kún fún ọ bẹ́ẹ̀.
وكنت عندي مذموما.
Ọ wà dé ní ìbúrọ̀dọ̀ mi pé kàá tán o.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد يا ابن آدم.
Ẹ̀ ń gbọ́ sára yóò kọ́ bó ti rí nu ò ní rí kọjá tí mo kún fún ọ. Law tilta bayna sama wal ardi mujtahida.
لو طرت بين السماء والأرض مجتهدا.
Fi sharibati ma'in ghairi rizqi lam tajidi.
في شربة الماء غير الرزق لم تجد.
Ọmọ wọn mọ́tò mọ́kọ́ ọmọ wa rọ̀ bílẹ̀ pé tó ọmọ wá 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 kiri.
لو طرت بين السماء والأرض مجتهدا في شربة الماء غير الرزق لم تجد.
Ọmọ wa rọ̀ bílẹ̀ kiri tó àwọn wulẹ̀ wọ mọ́tò mọ́ láti tó àwọn wọn tí ntẹ́mi ọlọ́wọ̀n ọ̀kọ́ fún ẹ lámọ̀tà yìí.
لم تجد.
Ò ní rí.
فالرزق مكسوم.
Àsìkí wọ́n ti pín ní.
وما من موسر أو موسر إلا بأمر قد قضي.
Wọ́n ti pín ní ọmọ òlé pín torí pé bàbá àwọn olówó kó dolówó yóò yà máa ta lé bàbá rẹ ni.
الله الله.
Bàbá òlé pé òun ò lówó tọmọ òun mọ́.
يا ابن آدم.
Yabna Adam. Ẹ dáhùn.
خلقت السماوات السبع.
Èmi Ọlọ́run dá sánmà tí ń bẹ lórí yìí méje ni mo dá.
والأرضين السبع.
Gbogbo ilẹ̀ tá a sì wà lórí àyín méje ni mo dáhùn náà.
ولم أعيا بخلقهن.
Mélòó lọ́lọ́run lóhùn lásán mọ́ mélòó?
Méje.
Ilẹ̀ ńkọ́? Ọlọ́run gbà tó méje méje.
ولم أعيا بخلقهن.
Kò sì rẹ̀ mí gbà mọ́ dá kọ̀ rẹ̀ mí kápẹ́ ọwọ́ rẹ̀ iṣẹ́ yà pọ̀.
أيعيني رغيف أسوق لك من غير نصب.
Búrẹ́dì tí ń tarí ẹ̀ṣẹ̀ ọtí ọ̀jẹ̀ lẹ́yìn tí ẹ̀ mú wa lọ sí ìyọ̀ wà ká rẹ̀ bá mi. Èyí gbà mọ́ dá sọ́mọ̀ méje mọ́ dá lẹ̀ méje. Búrẹ́dì kò sì rẹ̀ mí. Búrẹ́dì tí wàá fi ránṣẹ́ sí ọtọ́ jẹ sí ìyọ̀ àká rẹ̀ bá mi.
Allahu akbar.
Kí ló ń dààmú?
Allahu akbar.
Kí ló ń dààmú sí?
Oh, oh, oh. Ya ibn Adam.
Ọ̀jà dúró. Ya ibn Adam.
Ala bitaqwa Allahi tablugu ma turidu wa bitaqwa yalinu laka alhadidu. Ya ibn Adam.
Ya ibn Adam.
Ana laka muhibbu.
Ọlọ́run dé.
فبحقي عليك كل محبا.
Ah, yabna Adam, ẹ dáhùn. Yabna Adam.
أنا لك محب.
Ana laka muhibbun. Èmi Ọlọ́run mo fẹ́ràn rẹ púpọ̀. Èmi ni mo dá ọ, ìyẹn fẹ́ bàjẹ́ fún ọ.
الله.
Ana laka muhibbun.
أنا لك محب.
Ìyẹn fẹ́ràn rẹ púpọ̀.
فبحقي عليك كل محبا.
Ah, mo fi ìwọ̀ tí mo ní lórí rẹ mo búra.
كل محبا.
Wọ́n náà jẹ́rìí mi Ọlọ́run náà. Èyí tẹ̀sí yọ ọ̀kan nínú ìfẹ́ náà lọ. Tẹ́ jòkó tẹ̀ sáìsùn.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ẹ̀yin àbá àtẹwà pẹ̀lú mi. Ayé wa bá débi pé á sówó là ń wá. Ọkọ̀ kọlù rẹ ni. Ọkọ̀ kọlù Ọlọ́run ni ńgbọ̀ bá yà ọkọ̀ kẹ́yìn sọ́lọ́run ni ńgbọ̀ bá yà wà kọjú sí. Ó lè fi gbogbo inú ìfẹ́ náà lọ. Tẹ́ jòkó tẹ̀ sáìsùn.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ẹ̀yin àbá àtẹwà pẹ̀lú mi. Ayé wa bá débi pé á sówó là ń wá. Ọkọ̀ kọlu Ọlọ́run rẹ ni. Ọkọ̀ kọlu Ọlọ́run ni ńgbọ̀ bá yà ọkọ̀ kẹ́yìn sọ́lọ́run ni ńgbọ̀ bá yà wà kọjú sí. Ó lè fi gbogbo owó tí ń gbà wá ìwọ owó.
La ilaha illallah.
Ó bá dé rẹ̀ nísì. Àníkọ̀ kẹ̀yìn sọ́lọ́run, ọ kẹ̀yìn sọ́lọ́run ni tó bá kẹ̀yìn sí ńgbọ̀ bá yà wà kọjú sí. Bàbá ń pọ̀ mọ́sálásí ọmọ dáhùn. Táwọn rẹ̀ fún ọ. Khamsatun maktubatun ala asakil arsh.
Karamakumullah.
Òpó tó gbé kínní ìdúró yìí, òpó tó gbé àlàárà sí èmi Ọlọ́run lọ́wọ́. Nǹkan márùn kan bẹ tá a rẹ̀ láàárọ̀ òpó tó gbé àlàárà sí Ọlọ́run lọ́wọ́. Khamsatun maktuba.
Maktubatun ala saqil arsh.
Dákùnbà ń jíṣẹ́ fún àwọn ìmáàmù, fún àwọn èèyàn mọ́ lórí mímọ́.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Nǹkan márùn kan bẹ òpó ń bẹ láàárọ̀ òpó tó gbé àlàárà sí lọ́wọ́ wọn kọ́ bẹ̀. Kí ni nǹkan márùn náà? Náà ni pé wọ́n máa dẹ́mà la hila fi rizqi. Kò sí ọgbọ́n tí èèyàn dá sí owó tí fi ní o. Àfi tí ó bá lu ẹ̀wọ̀n lókù. Àfi tí ó bá bá ọmọ rẹ̀ ló kọjẹ́. La hila fi rizqi. Níbo wọ́n kọ́ sí lára òkú tó gbé ara sí lọ́wọ́. La hila fi rizqi. Afábà wumi. La hila
fi rizqi.
Hila ète ọgbọ́n ẹ̀rí kò sí ọgbọ́n kan fún àgbẹ̀. Mélòó mọ̀ pé nǹkan náà? Wala shafa'ata fil maut. Kò sì sí tí èlé fi bí Ọlọ́run tí ò fi ní kú. Kò ní àní sí mọ́njọ́mọ́ ni. Ǹjẹ́ òun tí lágbájá ń bẹ? Ń bẹ àfà ibi tí mo ṣe ni.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
La shafa'ata fil maut.
Fil mauti.
Ó di mélòó?
Ó di méjì.
Ẹlòmíì ẹ̀ dé wá sí.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
La rahata fi dunya. La rahata.
Fi dunya.
Kò sí sinmi láyé, ẹ máa lọ, ẹ máa ṣe wàhálà mẹ́ni. Tani sinmi? Wọ́n ní head of state ọlọ London, ọlọ America, ọlọ kìnìún kan. Kí ó sì dùn sinmi. Wọ́n ní wọ́n ṣe mítìn lọ́wọ́, ṣé sinmi nu? La rahata fi dunya. Kò sí sinmi láyé, ó di mélòó? Ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Ó di mélòó? Ń ṣèdánwò kan fún yín nísìn.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Àbábọ̀ wúfì.
أكرمكم الله.
Aráàjà Li qada'illah.
Akramakumullah. La radda li qada'illah.
Nítorí ọba ti kọ pé bí ti ṣe ni nítorí lè dá padà sí mọ́ nítorí ṣe náà lóru.
Allahu akbar.
Afábàrà wù.
Akramakumullah.
Lóòrùn lọ kà á.
Ó di mẹ́rin. Alá bitaqwallahi tablugu ma turidu wa bittaqwa yalinu lakal hadidu. Ó di mẹ́rin.
Ẹlẹ́ẹ̀karùn-ún la salamata
Min alsinati
lẹ́kàlẹ́ ǹjẹ́ gbọ́ ǹjẹ́ gbọ́.
Naam.
Ahadi min alsinati nas. Kò sẹ́ni táyé ò ní rí sọ sí. Wọ́n ní ndọ́gbọ́n ni o.
ولو أنه ذاك النبي المطهر وما أدو من ألسن الناس سالما ولو أنه ذاك النبي المطهر.
Ọgbọ́n púpọ̀ wọ́wọ́ ni.
أكرمكم الله.
Ẹ̀karùn-ún.
لا سلام.
Ẹnìkan ẹ níbi táwa dúró nù. Sàlámàtà ẹ àdúrà ní wọ́n fún yín o. Bọ́ọ̀ bá tẹ̀ sàdúrà kankan mọ́. Tó a bá ní pé èmi ń kírun mi dé ń wọ̀ sàdúrà. Àníyàn mi sì dá. Àníyàn mi dá. Ó ju ẹni tí ń sàdúrà lọ.
الله الله.
Àwọn àbúrò wí.
أكرمكم الله.
Yawma la yanfa'u malun wala banun illa man ata Allah biqalbin salim.
يوم لا ينفع مال ولا بنون
Àwọn kan bẹ́ẹ̀ sìn wọn débi pé kí ló yín
إلا من أتى الله بقلب سليم.
Kókè.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
Ìjọ kan ń bọ̀ wá.
لا ينفع مال ولا بنون.
50,000 bí ìgbà wọn mú 1,000. Wọn ò ní bẹ̀rẹ̀ mí Ìsẹ́yìn o.
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وأزلفت الجنة للمتقين.
Ẹ máa rántí yawma la yanfa'u malun.
يوم لا ينفع مال ولا بنون.
Ẹ dákun, ọjọ́ ní ń bọ̀ wá, owó ò ní wúlò mọ́jà kìámà.
ولا بنون.
Àwọn ọmọ ní mo bí yìí kò ní jẹ́ mójú òtì mí, kò ní sàǹfààní.
إلا من أتى الله بقلب سليم.
Àwọn kòkòrò kan ní sàlámọ́tò sọ́dìrì, òun ni tọ́pìkì. Ọgbà fa bàbá ṣe kútúbà sàlámọ́tò sọ́dìrì. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lónìí o, sàlámọ́tò sọ́dìrì. Kí ni sàlámọ́tò sọ́dìrì? Ànábì tí ala torí ẹ̀ jòkó lẹ̀. Ẹ̀wí bẹ̀rẹ̀ àkàtì kó sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Ẹ̀tún sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn sábẹ́ jòkó tà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọ wa bẹ̀ ọ́. Bèmí náà bùnmí ní sàlámọ́tò sọ́dìrì.
Àmín.
Ẹgbẹ́ jẹ̀mọ́ dan wanmu dan wana mu yi taro mu yi tuba kada ya kwana ya kare muna yi aiki banza.
Allahu akbar.
Àbábà wúmi.
Akramakumullah.
Àfa báwa sí débi pé sàlámọ́tò sọ́dìrì. Ah, ìlà sàláàtì. Ah, kíní mo wà, ẹgbẹ́ báyìí mo wà, alásàláàtì ọ̀dẹ̀ ní ọ̀. Ǹjẹ́ o ní sàlámọ́tò sọ́dìrì? Kí ni wọ́n pè bẹ́ẹ̀? Àbábà wúmi.
Akramakumullah.
Gbogbo àwọn jòkó wọ́n jòkó kan níbi wọ́n ti jòkó lẹ̀.
Gbogbo ẹ máa gbọ́ ní wá sí àfa báwọn sàbẹ̀ ṣe jòkólẹ̀, báwọn obìnrin ṣe jòkólẹ̀, báwọn ọkùnrin ṣe jòkólẹ̀. Ànábì sì jòkó láàrin wọn. Ètò ìwà àtànábì ni pé mi máa ń bọ̀. Ìmọ̀lẹ̀ tí ń bẹ lára ẹ̀ kò jó níbò ògì. Kò ní ògì igi tí tá a máa ríra wa lẹ́lẹ̀ o. Ànábì ò ní. Bí bá ṣe ń bọ̀ ẹ̀ẹ̀kan lẹ̀ ní máa gbógun ẹsẹ̀ méjèèjì.
وما خالوا لكامتي الظلالا.
Báwo wí sí?
كذا الفضلات قد خفيت بأرض.
Báwo ni bá ṣe yàgbẹ́ lẹ́ẹ̀kan náà ni ilẹ̀ ó sì gbé mi.
وما احتلم احتلاما وانفعالا.
Ìgbà níbi ní lórí ilẹ̀ kò sí. Mímọ àfẹ́bọ̀ wúfì.
نعم ولم يتساب المختار يوما.
Àjọ orúkọ mi kàn àlébi ọ̀yọ́ ò rí.
وما احتلم احتلاما وانفعالا.
Àlébi ọ̀yọ́ lálàárí.
يرى من خلفه أو من أمامه.
Báwo ni bá ń lọ.
يرى من خلفه
Láti lẹ́yìn síjú wẹ̀yìn yóò máa rí tí ń bọ̀ lẹ́yìn.
أو من أمامي ومن عزاه في كيف تعالى.
Lórí bí ànábì Muhammad.
وأزار دينه.
Àbábọ̀ wúfì.
وأزار نوره في كل وادي.
Ọlọ́run.
وما هربت دواب من وهالة.
Àbúrò sì mọ̀ bọ̀.
لقد ولدته آمنة نظيفا.
Àbábọ̀ wúfì.
ومختونا بقدرته تعالى.
آمنة نظيفا.
وقد ولدته آمنة نظيفا.
بقدرته تعالى.
ومختونا بقدرته تعالى. ومختونا بقدرته تعالى.
آمنة آمنة bí النبي.
نظيفا.
Wọ́n النبي wà lásán kíámà.
ومختونا
Wọ́n sì ti dáwọ́ rẹ̀ kó tó dáyé.
بقدرته تعالى.
Ta lórí bẹ́ẹ̀?
صلى الله عليه وسلم.
Àbániwákàdé wàládà tí wù.
آمنة نظيفا ومختونا بقدرته تعالى.
Aminatu bí nàzífà ọmọgbò. Wọ́n màkàtúná a sì ti kọ́ làábẹ́ fún kó tó dáyé. Wọ́n sì ti dáwọ́ òdodo rẹ̀. Ànábì àmà wárí tí ń bọ̀ lẹ́yìn.
أو من أمامي.
Àbábà wúbi wọ́n là níbi wá jòkó lẹ̀ bí mi ti ń wò yìí. Ànábì ni ẹ̀yin jọ bí yattali'u alaykum al-an rajulun min ahli al-janna. Yattali'u alaykum al-an.
كم الآن رجل من أهل الجنة.
Bẹ́ẹ̀ ti jòkó yìí o, ọkùnrin kan jáde yọ wọlé wá báyìí min ahli janna. Ẹni náà ọmọ àlìjánà ni.
الله أكبر.
Ẹ gbọ́.
ألا بتقوى الله تبلغ ما تريد وبالتقوى يلين لك الحديد.
Ọkùnrin kan wọlé báyìí nìsín.
رجل من أهل الجنة.
Wọn lọkùnrin náà kò sì pẹ́ sígbà náà gbọ́dọ̀ lẹ́yìn kọ́ kílẹ̀ ẹ máa wọ̀ tún wọ̀ sí àbí. Kálukú wọn wọ̀ tún wọ́n wọ̀ sí. Ọkùnrin wọn wọlé ń bọ̀ ẹni tí ń bọ̀ yìí tánà zọ́fà lẹ́yẹ̀tò irùngbọ̀n rẹ̀ mọ́ fálùwàlá ó sì kó bàtà rẹ̀ ó fi lẹ́yìn ara wọn ó wọlé bọ̀ ó sì lọ́ọ́ jòkó rẹ̀ sẹ́ni pé gbọ̀ngàn àníbìlẹ̀ nìkan wọlé àṣìlẹ́yìn kankan wọlé ju bàbá yẹn kan òun náà lọ. Bàbá tó wọlé òun náà láàrí kéèjì sọ̀rọ̀ kọ́mọ̀ rí bẹ́ẹ̀. Ó di jẹ́ kejì wọ́n ti jòkó méjì jòkó lẹ̀. Àníbi tún ní yattali'u alaykum al-an rajulun min ahli
الجنة.
Ẹ̀dùkọ́ wọlé ní sẹ́ o min ahli al-janna. Ẹ̀kọ́ tẹ́kọ̀ọ́ mẹ́ o tẹ́ mu lọ lé o tẹ́mi náà lò ó kọ́ ló ń jẹ́ rí lò.
آمين.
Ọkùnrin kan wọlé ní sẹ́ o ọmọ àlìjẹ́nà ni. Kálukú kí ló dé? Ọdún ọ̀rọ̀ tá àlejò sọ lánàá náà ẹjẹ́ àbá òwúta ní òtún wọlé.
Nígbà tí ó tẹ́ ni yóò tún wọlé, bàbá àtàlẹ́ yìí náà tún ni.
Allahu akbar.
Ó sì kó bàtẹ̀ lọ́wọ́.
وقد ولدته آمنة نظيفا ومختونا بقدرته تعالى.
Bàbá náà wàkàdí wọ́n làlọ́ àti Aminatu nazifa.
وقد ولدته آمنة نظيفا ومختونا بقدرته تعالى.
Bàbá tí àìsùn náà ẹ̀yin ará kánú wa rán mi létí ẹ̀. Nígbà tí ìjọ kejì ẹni ó wọlé lánàá ló tún wọlé ọwọ́ ajẹ́ mẹ́ta bẹ́ẹ̀.
Allahu akbar.
Ìkànnà ọmọ Sayyidina Umar Abu Abdullahi ó ní mo wá wò pé ah lánàá ìjẹta bàbá tó wọlé náà ni, lánàá bàbá yìí náà ni. Ó ní mo wá pẹ́ ọmọdé, ó ní mo wá sọ bàbá náà ń gbọ́ jáde, mo wá tẹ̀lé nígbà wá rìn jìnnà, mo ní bàbá mi ẹ dákun tó lọ lọ́hùn, èmi kan ló mú àwọn bàbá mi jà, mo sì ti ṣépè pé ní wọlé fúnjọ́ mẹ́, ẹ dákun ẹ jẹ́ n sùn lọ́dọ̀ yín. Ẹ gbọ́.
Naam.
Ẹ jẹ́ n sùn lọ́dọ̀ yín.
وقد ولدته آمنة نصيفا ومختونا بقدرته تعالى.
Ẹni tí ò lówó mú wà yìí, tí ò lówó tójú owó ní pọn, ojú owó ní pọn mọ́.
آمين. وقد ولدته آمنة نظيفا.
Bàbá mi ń bímọ.
ومختونا بقدرته تعالى.
Ẹrúkùnrin kan tó sunkún títí, mo ní kí ló dé, ó ní mo wọra mi wò ní, mo ti di 46 years láyé, ìyẹn ti bímọ, síbi ti lu ayé mi ni. Gbogbo ẹni bá débẹ̀ fún yóò bímọ.
Àmín.
Wàkàdí wà làdí àti wà á.
وقد ولدته آمنة نصيفا ومختونا بقدرته تعالى.
Ẹ̀wí tààlà ní papọ̀.
وقد ولدته آمنة نصيفا ومختونا بقدرته تعالى.
Ọlọ́run yóò rí bẹ́ẹ̀ fáwọn náà. Ọmọ yìí bá bàbá lọ ní ó nígbà wá di mo wá sùn nù ilé bàbá yìí tí ìbí mọ́ ìwọ̀n wo bàbá yìí pé bóyá ní náfìlà kan tí ń yàn lóru ni kò yẹn náfìlà kankan ẹ̀ gbọ́ mọ́. Ẹ̀mí ìyá mi kọ́ dà yín làwọn Ìsìlámù lọ́rọ̀ jù lọ́rọ̀ jù àbí Islam is the way. Òun lọ́nà tábìlì rí Ọlọ́run ìyọ̀nà Ọlọ́run gbogbo yìí kò rọ́ ni kò sí ìta gbọ́. Arabtu sharra la li sharri lakin li tawakki. Gbogbo ọ̀gùn tí wọ́n sì fi pé èèyàn lówó ni gbogbo ẹ̀ lámọ̀ àmọ́ ọ̀rọ̀ mi mẹ́mẹ́.
Allahu akbar.
Gbàsáré kó lọ́hùn ó ní arabtu sharra gbogbo aburú tí wọ́n máa ṣe nílẹ̀ mí náà mọ̀ lákìn kí wọ́n ti pé nítorí kémi náà máa bá wọn sàbúrú.
Lakin li tawaqqihi.
Àmọ́ kí n lè bá a sọ́ra fún kí n má bàa débẹ̀. Ọ̀nà ọ̀rọ̀ láti lówó pẹ̀lú gan-an.
Amina. وقد ولدته آمنة نظيفا ومختونا بقدرته تعالى.
Ọwọ́ nígbà tó di ijọ́ kejì ẹnu pé bàbá ti dà á tí wọ́n bá pè òun bàbá yìí yóò dìde yóò lọ mọ́sálásí yóò kìíní yóò kejì onígbòdì yóò kẹta ó ní màá ní bàbá mi èmi ń lọ lé èmi bàbá mi kankan ọjà ẹ̀yin mo wá wò nígbà tẹ ànábì wíwá báyìí yóò kìíní ẹ̀yin lẹ wọlé yóò kejì ẹ̀yin lẹ wọlé ìsìnwárí sẹ́kẹ̀tẹ̀ ń ṣe yàtọ̀ sí pé ẹ̀ ń kírun ẹ̀ ń ṣe báyìí. Bàbá yẹn ní èmi ò ní nǹkan kan tí ń ṣe fọlọ́ ju kí n kí wákàtí lọ ìsì dá nǹkan kan kò mọ Ọlọ́run ẹ wá wọ ẹ̀kọ́ o ọmọ ni wàá fẹ́ mọ ọ̀rọ̀ bàbá wá bí ẹ sọ fún ọ ẹnu kẹ́nìkan ní tí wọ́n mọ̀ ní wípé èmi yìí lam abit dọ́ọ̀gì nan ala ahad.
Allahu akbar.
Wa lam abit hasidan ala ahad.
dọ́ọ̀gìnan
Ọlọ́run ò ṣe fún yẹn kí ni ó bí mi rí. Ìyẹn sì di yẹn sọ́kàn sùn rí. Dọ́ọ̀gì ní àlà. Ìdí ìwọ́n ní kódà mo ti kọ́ sùn dáárì àwọn ọmọ mi ó gbẹ̀san lọ́ọ́ parẹ́. Ọ̀ọ́dàánú ẹsẹ̀ mùsùlùmí.
Allah.
Àbí dọ́ọ̀gì náà yìí.
Ala ahad.
Ntí mo mọ̀ ní wà mí ni pé ìsùn pẹ̀lú kí n dìyàn sọ́kàn sùn rí. Wàlá mọ́ àhàsìdà àlà àhàd ìsì ṣèkété yẹn kan rí. Kò máa dáa fún yẹn kí ni ó bí mi rí. Ẹ̀wọ̀n bùtọ́nà tí wọ́n wọlé. Kìí ṣe bí ní fìlà. Kìí ṣe bí sàlámù tó sọ̀dì. Kọ́kẹ́ yẹn dà.
Allahu akbar.
Ẹ gbọ́ Ọlọ́run mo bẹ̀ ọ́ ẹwẹ̀ kọ́ lára nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Ẹwọ̀ bọ́lá ṣe dé ànábì tó yàtọ̀ sí tiwa. Mo fi ànábì Muhammad Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Àdúrà dá kéèyàn ó ṣe la yaruddu al-qada'a illa ad-du'a.